Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Tèmi, báwo ni o ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà. Orúkọ tèmi ni Rukayat Lawal tí gbogbo yín mọ̀ sí Ìyá Ìbàdàn sinẹ́. Ìyá Ìbàdàn ló ń kí ló ń bọ́ lọ́wọ́. Mo ní kí n sáré wá já yín ní òtẹ́ ẹ̀ bá tí gbọ́ wípé ètò kan ti ń lọ lọ́wọ́ lórí YouTube báyìí báyìí látọwọ́ Adéwálé Razak tí gbogbo yín mọ̀ sí Ṣokotí Alágbẹ̀dẹ Ọ̀run. Kí lorúkọ ètò náà? Orúkọ ètò náà ni Ìgbẹ́jọ́, Conflict Resolution, Conflict Resolution ní ètò náà jẹ́. My bad, ẹ má worry, èbó yẹn ṣàtìyẹ nǹkan tí mo mean. Conflict Resolution ni ó ń jẹ́ ètò ìgbẹ́jọ́ lórí Ṣokotí YouTube channel. Ẹ tara ṣàṣà báyìí, kẹ́ ẹ lọ subscribe, kẹ́ ẹ like, kẹ́ ẹ comment, tell a friend to tell a friend pé kí wọ́n máa wo Ṣokotí YouTube channel láti wákàtí ẹ̀rọ, pàápàá jùlọ ètò ìgbẹ́jọ́, Conflict Resolutionist. Thank you.
Ètò yẹn tún lè yí o, ìgbẹ́jọ́.
I started supporting Tinubu.
Yes, I am in charge here. But you are running a constitutional democracy. I will appeal to you to summon the governors, summon them, call them up. I'm doing my best to improve the revenue of the country and giving them their due. But they must equally be sympathetic to the population, and they must consider the need of the local people. People reside in the local government. People are in the local community. That is where they reside. That is where they feed. That is where they garden. That is where they cook. That's where they farm. We have 77, 774 local government. It's just a number. Is it effective? Is it reaching the real people? Who is being held accountable for this money?
I've told you all that we can actually use this man to hold every other person accountable by just supporting him. He said it with his own mouth that we can actually go and hold our state governors responsible. He is also working to actually give the local governments a greater autonomy, of which some of our governors are now fixing their children in the local government positions, and we are keeping quiet, waiting to play politics of bitterness in 2027. See, I don't follow that they play that kind of politics in the last elections. Although Tinubu follow play that kind of politics, so in the last elections it was like the Southwest and the North. They are Muslim, Muslim ticket. I know there are some Christians also in the Southwest, but it was very obvious in the last elections it was the Southwest teaming up with the North. In this election now, just because, in fact, I am suspecting this political elite, especially these ones, all of them, I'm suspecting them because Chi, this is a man you all supported in 2023. Again, even that time, self, Obi get plenty supporters that time. Maybe now where Igbo people run the market to be finished. Obi himself don't use his hand to go the market himself. He's acting too weak and too quiet for this country. So even me, I changed my mind. I was supporting Obi 2023. Accompanied with the body language of the people in this country. See, you people can never come to a point. Anyway, let me actually forget that one. See, just like I said now, this is a man they supported in 2023. Right now, they want to take him away from office. Why?
The North is now teaming up with the Southeast. I would call it the Southeast now. You're actually trying to get the votes of the Southeast. It will not be the North and the Southeast against probably the Southwest. And not trying to play that kind of politics of bitterness. You all can actually do it. I will be, just excuse me from this nonsense. Although say Tinubu follow do am, but say person just want the anyhow we want to make do, he is still I am Dozie, and I actually have this country at heart. And I'm telling you people now that you should not allow them. It's the time for you all to make a statement. Give this man your support. That statement is, we are tired of this politics of bitterness. Not against Southwest against this Southeast, North and Southeast against the Southwest, depending on how convenient it is for them. I think Sheikh Gumi even announced P2B joining ADC. And they whine me for this country. If you all want to follow them, continue following them. This is the man I want to support now. He have actually given us an assignment to do. Only me no fit hold them. So you all should come and go hold them. They are fixing their sons in the local government positions. You all should beware. See Nigeria.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Ah, mo rò pé ẹ tún gbọ́ ilé yìí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ sòjòrò, tẹ́ ẹ fẹ́ boná Ọlọ́run mọ́ra, ọdún kelòó tí ní tí mo oṣù kelòó rè tí mo ti ń pariwo pé ẹ jẹ́ á hold àwọn governors, local government chairman wa, ẹ jẹ́ á hold wọn responsible. Ẹ dákun, ti tó oṣù mélòó tí mo ti ń gbà? But at least mo ṣe fídíò, mi ò ṣe fídíò tí mo sọ nú ẹ̀ pé a ní láti hold àwọn governor àti local government chairman responsible. Wàláì, mi ò kò lè less than be seven or eight tí mo ti sọ statement yẹn nù ẹ̀. Ṣùgbọ́n inú mi dùn, inú mi dùn wípé ẹ̀yin náà fúnra ara yín gbọ́ ohun tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ. Ẹ ṣe mọ̀ pé òun ti tì sí wá sí ọwọ́ àkùsọ̀wọ́ wa, kẹ́nìkan mọ̀ bu aṣíwájú mọ́ o. Tẹ́ ẹ bá fẹ́ ká máa gbé yín ṣépè, ìwọ tó o bá lè bú governor ẹ, tẹ́ ẹ lè fa governor yín lẹ́sẹ̀, tẹ́ ẹ lè fà síta, tẹ́ ẹ believe pé wọ́n pa bí wọ́n bá pa mí, àìmọye àwọn èèyàn ó tún dìde. So ẹ ẹ n ò ní wá kú kì í jóye ilé bàbá ẹ̀ ń ló mú àwa láti tó fi jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ tó bá ti jẹ́ òtítọ́, àwa máa sọ jáde regardless of whatever téèyàn bá ń plan, regardless of whatever. Ẹ ẹ inú mi dùn pé a ti wá gbọ́ lẹ́nu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sì pé ká hold governor wa àti chairman wa, ká hold wọn responsible fún tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Ó ṣáà ti sọ fún wa wípé òun fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Ó kù sọ́wọ́ tiwa láti wá béèrè pé ẹ̀tọ́ wa tó ń fún yín òun dà, kí la fi ṣe? Mo sọ fún yín, ṣẹ́ rí tí ọba wa jẹ́ ẹni tó gbé ọ̀rọ̀ aṣíwájú yẹn, that is why tí mo fi fún un láàyè láti sọ̀rọ̀ díẹ̀, kọ́mọ̀jọ́rọ̀ aṣíwájú nìkan lè máa gbọ́. Otherwise n bá ṣe kẹ́ ẹ gbọ́rọ̀ aṣíwájú nìkan. Ẹ dákun, ẹ wo irú ẹni yẹn. Ẹni yẹn kì í máa sọ ọmọ Yorùbá, kì í máa sọ ọmọ Yorùbá. Ara àwọn Obidient tẹ́lẹ̀ mọ́ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé irú wọn yẹn ò rí nǹkan tán ń wá látọ̀dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ wá fẹ́ sọ fún mi pé ṣé wọn wàá mọ tán ṣe ni tí wọ́n fi sọ pé aṣíwájú yẹn làwọn gbọ́dọ̀ tẹ̀lé kó ṣe ọdún 4 ẹ̀ yòókù? Èmi ò ní kí ọmọ Yorùbá kankan ọmọ sọ̀rọ̀. Problem ti anybody ní ìyìn kúkú fọ̀bẹ sí ẹ lọ́rùn. Èmi ń sọ n tí mo fẹ́, mo dẹ̀ ń sọ àwọn reason táwọn èèyàn fi ń láti bá mi fẹ́. Kì í ṣe dandan kó gbà, kì í ṣe dandan kó wà. Ẹ máa tún gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ káàárọ̀ oòjíire míì, orí ó sì máa fọ́ọ̀yàn. Ẹ wo gbogbo nǹkan táwọn ọmọ Haúsá, àwọn ọmọ Ìgbò tán ń sọ kọ̀ọ̀kan tí mo ti relate bẹ́ẹ̀, mo yìí máa relate ẹ̀ náà ni. Mo máa jẹ́ kí àwọn ọmọ káàárọ̀ oòjíire yẹn mọ̀ pé àwọn wà inferior, inferior Yorùbá ni wọ́n wàláì. Torí pé mo kòwé kan jọ sí, wọ́n fi sọ mí lẹ́nu, mo ní ọmọ ẹni yìí ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ jẹ́ ká gbà pé nítorí pé àti ìmọ̀ nǹkan tó máa wá lè ṣe ń gbà yẹn bọ̀ tí ń sìn àti mọ̀ ń tọ́ máa wá ń gbé ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, àti mọ ọ̀tẹ̀ tí wọ́n ń dì mọ́ Gbogbo ọ̀tẹ̀ tí wọ́n ń dè dì máa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo ẹ̀ láti mọ̀, àbí? So tẹ́nìkan bá wá decide ńsìn láti máa parọ́ tàn wá jẹ, àá jẹ́ kírú ẹni yẹn ó mọ̀ pé àwa náà mọ ẹ̀tọ́ wa. Ẹ má parọ́ tàn wá jẹ, àmẹ̀tọ́ wa. Wàláì, ẹ wo rally orí burúkú táwọn kan kóra wọn lọ sí tóbi. Irú Òbí náà tún bẹ́ sí Òbí òun dì market orílẹ̀-èdè Nàìjíríà, ó dẹ̀ fẹ́ rule state yẹn, ó dẹ̀ ń dì market, ò ń sọ oríṣiríṣi, ò ń sọ oríṣiríṣi nípa ìlú yìí. Àti ẹ̀gbọ́n tí dèdèrè tí ń bẹ ní kínní, kí ló kọ ẹ, ọmọ àlè tí máa jó bíi tí máa kọrin wèrè lẹ́nu báyìí, former senator wa, òun tiẹ̀ tó jáde ń sìn, òun tiẹ̀ lọ ọlọ́ ń kọ lẹ́tà sí ìjọba British ni pé kí wọ́n mọ̀ listen, pé wá tí aṣíwájú fẹ́ wá bẹ̀, kí wọ́n mọ̀ listen sí o. Dino Melaye ni mò ń sọ o. Ṣe pé èmi gan ti gbàgbé orúkọ ẹ, mò ń crack brain láti gbà yẹn ni o. Ṣe pé ó ti ń dẹni ìgbàgbé nínú politics? Ìjọ wo lẹ máa jí láàárọ̀ tẹ́ ẹ̀ ní rí Dino Melaye kó jó tàbí kó máa fi mọ́tò hàn wá, kó máa fi mọ́tò hàn wá? Ọ̀dà, ẹ wá sọ fún mi, kí ni nǹkan tẹ́ ẹ gbọ́? Ẹ wo woman kan tí wọ́n bá jà ní House of Senate níjọ́sí, kí lorúkọ ẹ? Ṣé Natasha ni? Ẹ wo nǹkan tí woman yẹn ti gbé ṣe ní constituency ẹ̀. Ṣe bí ibi tí Dino Melaye náà wà fódìdí ọdún 4 nìyẹn, lẹ́yìn kó fi mọ́tò tuntun hàn wá, mọ́tò tá à nírú ẹ̀ ńlé tiwa, tá àti ẹ̀ nírú ẹ̀ ládùúgbò wa, lẹ́yìn kó fi hàn wá, kó kọrin, kó họjú, kó bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kí ni nǹkan náà tẹ́ ẹ lè sọ pé nǹkan báyìí ló gbèsè? Kò sí. So bírú àwọn òpònú bẹ́ẹ̀ yẹn bá wá sọ̀rọ̀, sọ yẹ káwọn èèyàn máa listen sí ẹ. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ wá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń ṣe campaign yẹn, ẹ ní credible, kí mo fẹ́ wò, credible character kan táwọn èèyàn lè fi tẹ̀lé. Ẹ tún wá ní electoral value, ẹ tún ní electoral value. Ẹ dákun, ẹ jẹ́ kí n tó fi kí n tó ẹ jẹ́ ẹ tún gbọ́ nǹkan tí ẹnìkan náà tún sọ nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣe rí bí èèyàn bá ń ṣe dáadáa, ẹni tó bá ń ṣe dáadáa, òun kò ní ìdí àti fẹnu ara rẹ̀ sọ pé òun ń ṣe dáadáa. Wàláì, kò ní ìdí àti fẹnu ara rẹ̀ sọ pé àmọ́ máa ń ṣe dáadáa o. Àwọn ayé ní ò sọ fún ọ pé òun ṣe dáadáa. Ètí wọ́n bá ti ń rí fúnra ara rẹ̀ yẹn kò ní mínì. Ẹ dákun, ẹ tún listen, ẹ tún gbẹ ẹgbẹ́ lè.
He's not seeking for your applaud. So if you are angry, Tinubu is not looking at your face. He's ready to make the decision for the change we all deserve. He's ready to make those reforms that we all deserve. He's ready to enact and implement the policy that previous administration shy away from. Decisions that previous administration did not have the balls to implement. He's doing it. China, Argentina, Singapore, and so many countries that were in the same situation with us in 1999, they implemented good policy, enacted good policy that has changed their story. But in Nigeria, once you want to make the policy, you want to make change, they all criticize. But let me tell you, development, growth does not happen overnight. You must make some sacrifice. You must delay immediate gratification. You must enjoy pain for the betterment of the country.
Ṣé ẹ tún gbọ́? Ẹ ṣáà gbọ́ bí ẹni yẹn náà ṣe pé Tinubu, Tinubu. Ẹ rí i pé òun náà èyí sọmọ Yorùbá. Ẹ dákun, kí ní ń ṣàwa Yorùbá náà? Bí èèyàn kan bá ń sọrú eléyìí, kí ní ń ṣàwa ọmọ Yorùbá?
Kí ni ń ṣe àwa ọmọ Yorùbá? Ṣe rí nǹkan méjì la máa máa ṣe pọ̀ báyìí. Gbogbo ìwọ tó bá máa ra rẹ ní ọmọ ọkọ ilẹ̀ kóòtù òjìrè, tí o kì í ṣe ẹsẹ̀ kan eruku ẹsẹ̀ kan ọ̀dà bí mo ṣe máa ń wí, wàá jẹ́ ká mọ̀. Wàá á máa sọ̀rọ̀ nípa politics báyìí, á máa sọ̀rọ̀ nípa àwọn gbénigbéni olórí burúkú tí wọ́n ti wá sodo sí àdúgbò wa, á máa sọ̀rọ̀ wọn. Ṣe rí, a need láti ṣọ́ra. Wàláì, a need láti ṣọ́ra, a need láti ṣọ́ra o. Bá a ṣe ń du kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó padà sórí ìjọba, ká má tún bọ́ sọ́wọ́ àwọn alágbèédá, bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ máa sọ̀rọ̀ lọ́rọ̀ àwọn olórí burúkú tí wọ́n ń wá sí tán ń wá sí ọ̀dọ̀ wa yìí, tán wá ń gbéyàn, tán wá ń pààyàn, tán wá ń ṣe gbogbo tí wọ́n fẹ́ yìí. A gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tiwọn náà lemọ́lemọ́. Ẹ dákun, mo gbọ́ ọ̀rọ̀ kan, mo gbọ́ ọ̀rọ̀ kan. Ẹ jọ̀ọ́, ẹ apology sí ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, fine. Tí ò bá jẹ́ lóòótọ́, àwọn náà lè jáde fáwọn èsè. Ẹnìkan ló, àwọn èèyàn, ó ti tó àwọn èèyàn bíi méjì àbí mẹ́ta ń sẹ̀ tó máa pè mí, tí wọ́n máa sọ̀rọ̀ fún mi pé Chief Imam Lagos State, pé ọmọ Fúlàní ni wọ́n. Ah, allegedly ni o, ẹ̀rù bà mí. So ó wá òní tí last person wá pè mí, ó kù díẹ̀ sásìkò tí mo fẹ́ bẹ̀rẹ̀ fídíò yìí ni wọ́n pè mí. Mo wá decide pé gbogbo bí bá ti rí, màá tiẹ̀ kọ́kọ́ béèrè ọ̀rọ̀ yìí wò. Research tèmi náà ṣe, mo gbọ́ pé ìyá tó bí wọn, ọmọ ẹ̀sìn lókun ni wọ́n lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n wọn ò ṣe bẹ́ẹ̀ mẹ́nu bà ọ̀rọ̀ bàbá wọn láwọn ibi tí mo ti ń search lórí íńtánẹ́ẹ̀tì ni o, ibi tí mo ti ń search lórí íńtánẹ́ẹ̀tì àti àwọn èèyàn kọ̀ọ̀kan tí mo pè, tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ̀sìn lókun, gbogbo wa la mọ̀ pé ọmọ kóòtù òjìrè lẹ́sìn lókun, gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. So gbogbo wa la dẹ̀ mọ̀ pé brother mi, ẹ̀ tó ẹ máa tó wá bá èmi àti Prince Jídé Kòsọ́kọ́, ẹ máa tó wá bá wa yọ̀ nígbà tí bàbá bá gorí oyè tán pátápátá ní family àwọn ẹ̀sìn lókun ni mò ń sọ o. Ṣùgbọ́n ńgbà tí ó bá wá jẹ́ pé lóòótọ́ ni pé ẹni tó ń kírun fún wa, tó jẹ́ chief imam wa Lagos State, tó bá jẹ́ pé lóòótọ́ ni pé Fúlàní ni wọ́n, ẹ wá ọ̀nà àti yọ wọ́n o. Haúsá kan kì í pẹ́ bí ọmọ Yorùbá bá ti wulẹ̀ kó kéwú tó láyé, Haúsá kan èé dúró lẹ́yìn àwọn ọmọ Yorùbá wa kírun o. Wọn à ń tò sẹ́yìn wọn kírun o. Wọ́n believe pé wọn ò ní mọ̀ náà ni. Òun ló ṣe máa ń dùn mí. Ikú tó pa bàbá wa àlè lórí yẹn, ó máa ń dùn mí, ó máa ń bà mí lọ́kàn jẹ́ gan. Bàbá tí àwọn Lárúbáwá pọ́nlé, tí wọ́n ló mọ èdè àwọn jà wọ́n lọ. Àwọn Lárúbáwá ń fi ẹnu ara wọn sọ, ok, wọ́n róṣù, bàbá sọ pé bàbá yìí ló róṣù, àwọn sọ pé wọ́n wá padà apologize tó tó bí ẹ̀ẹ̀mejì bẹ́ẹ̀ tí wọ́n lórí íńtánẹ́ẹ̀tì náà mo ti rí, ẹ̀yin náà lè wà, ẹ̀yin náà lè ṣáàjì ẹ̀, tí àwọn odidi ìlú Saudi yẹn tọrọ àforíjìn. Ok, the same thing, ọmọ wọn náà, ó dà pé last year, ọdún wo la fẹ́ ṣe last year? So, ọdún ìtúnu àwẹ̀ last year náà ni, àwẹ̀ tá à ń gbà lọ́wọ́ yìí náà ni, tí ó ní ìjọba ìlọ́dún tí wọ́n ní ìjọ yẹn kọ́, tí a tún wá rí ọmọ ọba Saudi tó jáde tó wá apologize fún wa, tó wá jẹ́ pé ọjọ́ tí bàbá yẹn pè náà ló jẹ́. Àwọn olórí burúkú táyé wọn ti bàjẹ́ kan, wọ́n wá ń sọ wípé bí Sultan of Sokoto tó bá dá ọjọ́ ọdún, tí any other person bá lọ dá another date against ọjọ́ tó dá yẹn, Àlùkùránì àwọn sọ pé káwọn lọ pa. Àwọn tó ti sọ ti tó márùn lórí íńtánẹ́ẹ̀tì pé Àlùkùránì tàwọn táwọn gbé lọ́wọ́, ó ní káwọn lọ pa. Ṣé ibi tèmi ọmọ sọ pé mo belong sí nìyẹn? Bí belong tí mo sì ń belong sọ́dọ̀ yín, mo ń belong sọ́dọ̀ yín káwọn ayé ó lè rí wípé ara yín náà lẹni tó ń sọ àléébù tí ń bẹ lára yín ni mo ṣe ń believe, ni mo ṣe ń wà mí.
Mi ò wá bí tó ṣebí tí n bá wà nínú ẹ̀sìn kan, mi ò wá ń bẹ̀ nítorí yàláyà anybody now. Ebi torí yàláyà tèmi mo fún wa mẹ́ kí n lọ kàn anybody pẹ̀lú tèmi. So ní tí mo máa ń try láti sọ ni wípé mo fẹ́ káwọn èèyàn bá mi tọpinpin ọ̀rọ̀ yẹn pé bàbá wa tí wọ́n jẹ́ chief imam l'Ékòó, pé àwọn Fúlàní ni, ọmọ Fúlàní ni wọ́n. Ẹ bá mi tọpinpin ọ̀rọ̀ yẹn. Mi ò fọwọ́ ẹ̀ sọ̀yà pé bẹ́ẹ̀ lórí, ṣùgbọ́n wọn tó sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí. Ẹ̀yin èèyàn lè bá mi, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Èkó, ẹ lè bá mi ṣe fáìdè yẹn torí tọlọ́run. Ẹ bá mi ṣe fáìdè yẹn. Ṣe rí ibi tí ọ̀rọ̀ wa ti dé sí? Ṣe rí rísì tí mi ò fi lè, tí mo fi apá kan gbà pé bí wọ́n ṣe sọ lórí ni pé gbogbo chief imam state kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá tí ò bá lè bá wa jáde láti condemn ẹ̀sìn ṣẹ̀ríà tán fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá, wàláì mo fura sí wọn. Wàláì mo fura sí wọn. Ọmọ Fúlàní ni wọn, ẹ̀jẹ̀ Fúlàní bẹ lára wọn. Gbogbo chief imam tó wà ní ilẹ̀ Yorùbá tí ò bá lè jáde kó bá wa condemn àwọn àdánwò táwa ò kì í fara mọ́ nílẹ̀ Yorùbá, tá a kì í ṣe, tí wọ́n ń kó wọlé yìí, tí ò bá lè bá wa jáde kó condemn àwọn Boko Haram, kó condemn àwọn herdsmen, kó condemn pé kí wọ́n má gbé sẹ̀ríà wá sí ilẹ̀ Yorùbá torí àwa ò kì í ṣe Lárúbáwá. Kí ilẹ̀ fi jù wá ẹgbẹ́dè lásán, wọ́n wọn kàn máa kanra wọn fún àfà ògbédè òlédè. Èmi náà gbédè Haúsá, mo gbédè Haúsá. Àwọn ṣèdọ́ ọmọ Yorùbá tó gbédè Yíbò, arọ́ ọmọ Yorùbá tó gbé ṣebí kí ló ń porúkọ ẹ̀, ọmọ mi yìí Chatta, ṣebí ọmọ yìí ọmọ Tápà ní Chatta. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ Yorùbá kọ́ ló lè sọ Yorùbá lọ jù lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ Yorùbá ní Chatta, Ibrahim Chatta ló lè sọ Yorùbá better ẹ̀. Àbí ẹ kì í gbọ́n tó máa ń jáde lẹ́nu Ibrahim ni? Ọmọ Tápà dẹ̀ ni. So therefore, ọmọ àlè pọ̀ nú ọmọ ọkọ nílẹ̀ Yorùbá. Gbogbo chief imam tí ò bá lè bá wa jáde kó condemn aburú tán fẹ́ kó wá sí nílẹ̀ Yorùbá, wàláì mo regard wọn gbogbo wọn gẹ́gẹ́ bí ọmọ kí náà ń porúkọ ẹ̀ ní, bí ọmọ Fúlàní. Wàláì mo regard wọn bí ọmọ Fúlàní ni. Ẹ wo, mi ì fẹ́ kí fídíò yòó gùn, mo kàn súré jáde pé àwọn àkíyèsí tí mo fẹ́ pè wá sí yẹn wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Tinubu o, máa bá ṣẹ́ rẹ̀ lọ. Aṣíwájú o, máa bá ṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ mọ̀ dá wà lọ́rùn. Tí kábàtì ní àwọn ọmọ Yorùbá tá a bá fẹ́ ronú, Aṣíwájú fúnra ara rẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fúnra ara rẹ̀, àdánwò kan bẹ lórí Yorùbá láti bí ọdún 5 sẹ́yìn. Aṣíwájú ló gbé kúrò náà. Àdánwò yẹn ni àdánwò pé Chief Sunday Igboho tí ń jà fún ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ gbogbo ìran káàárọ̀ òjíire, wọ́n dẹ̀ lé kúrò nílùú, wọ́n bà gbogbo dúkìá ẹ̀ jẹ́. Aṣíwájú wa ní kó máa bọ̀ nílé. Ó ti wá di landlord ẹ̀ padà sìn. Ó ti kúrò ní ibi tó ti ń sin kọ́kọ́rọ́, tó ti jẹ́ caretaker, tó ti jẹ́ tenant, ó ti wá di onílé sí àwọn. Bí ọba fọ̀nà ibi tí wọ́n gbà lọ hàn ẹ́ lókù, ìtúnṣe òun ló tún máa dẹ́rù bà mọ́. Ṣé ìyẹn ò tí ì tó káwa ọmọ Yorùbá ká tiẹ̀ dunnú? Òun kọ́ ló lé Sunday kúrò Nàìjíríà náà. Tó bá wá lè wò pé à ìran òun ni ẹni yìí náà, gbogbo tó dẹ̀ ń jà fún kì í ṣe nǹkan tó burú, kò dẹ̀ pààyàn, wọn bá dà lọ́wọ́ ẹ̀, wọn bá bá lọ́dọ̀ ẹ̀. So kí wá ní kí ló tó dẹ̀ decide láti fi sílẹ̀? Ṣé oore yẹn náà ò tí ì tó ká tó wá sọ̀rọ̀ àwọn èèyàn jàǹkàn jàǹkàn tó wà ń pò jàǹkàn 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 láwọn ipò tá a dé rí? Ẹ wá béèrè lọ́wọ́ àwọn náà, àwọn tán wà nípò tá a dé rí yẹn, tí Aṣíwájú Bọ́lá Ahmed gbé sí ipò tá a dé rí yẹn, ẹ dákun, ẹ bá ń bi wọ́n léèrè, kí làwọn ń ṣe as payback fún ìran ọmọ kóòtù òjìrì? Kí ni wọ́n ń ṣe? Ẹ dákun torí ọ̀nà irú ẹ̀, ọ̀rọ̀ wọn náà kò yàtọ̀ sọ́rọ̀ àwọn governor àti chairman yẹn. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, tá a bá máa yọ nínú àdánwò ayé, tá a bá fẹ́ sun ẹkún mọ́.
Tá a fẹ́ yọ nínú àdánwò ayé, tá a fẹ́ káburú kí láburú ó ṣẹlẹ̀ sí wa mọ́. Ntókù tá a ń láti ṣe ní gbogbo ń tá à ń sọ yìí. Ntókù tá a ń láti ṣe ní gbogbo ń tá a ṣe. Tá a bá wá fẹ́ aburú yẹn mọ́ rárá rárá rárá, a gbọ́dọ̀ kọ́kọ́ tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ká kọ́kọ́ stabilize ẹ̀ ná. Ṣe mọ̀ pé láìpẹ́ láì jìnnà, ẹ mọ̀ pé ó ti ṣe díẹ̀ sí láti sọ̀rọ̀ state police. Ẹ dákun, tí wọ́n bá ti ṣe state police, tí state police ti wà, ẹ wá sọ fún mi wípé, ẹ sọ fún mi wípé àti ìmọ̀ bọ́ kúrò nínú ìnira àwọn ọmọ kìíní. Ṣe mọ̀ pé àsìkò tó kù yìí, ẹ má rí ní rí i pé àwọn olóṣèlú òṣèlú náà ó nídìí láti ṣiṣẹ́ bí ó ṣe padà síbẹ̀. Ṣé ẹ rántí pé ń jọ́ sí nígbà tí gbogbo wa ń bú, tí gbogbo wa ń bú lé lórí ni pé tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ lókè ọ̀yà, yóò ti gbówó lọ́bẹ̀, tí nǹkan bá ti ṣe kíní kan, yóò ti gbówó lọ. Èyí tá à ń rí nìyẹn o. Ẹ̀yin mọ iye àwọn èèyàn tó ń sponsor lókè ọ̀yà, ẹ mọ iye àwọn èèyàn tó ń sponsor ní ilẹ̀ Ìgbò. Gbogbo yẹn ló wá parapọ̀ tó di òmìnira tó gbé dé ipò tó wà yẹn. So bá a bá máa bu, ẹ jẹ́ ká tiẹ̀ máa kọ́kọ́ wádìí àwọn nǹkan kan náà ká tó máa bu náà. So gbogbo àwọn tí wọ́n wá ti gbé sí ipò yìí, àwọn tí wọ́n gbé sípò ńláńlá yìí, àwọn tí wọ́n gbé sípò ńláńlá yìí, ká bẹ̀rẹ̀ sí ní máa gbé wọn sẹ́ èpè táwọn náà bá lè empower àwọn èèyàn. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú o. Ẹ wò, wọ́n múná lọ ni mo dẹ̀ ti rí pé mo fẹ́ parí kinní kan tó lọ tan generator kí n kúkú parí ẹ̀. Ẹ ibi tí mò ń sọ̀rọ̀ lọ ni wípé ẹ dákun torí ìtọ́lọ́hún, àwọn èèyàn tí aṣíwájú empower yìí, ẹ jẹ́ ká mú wọn lọ́rùn fún empowerment lórí àwọn ọmọ káàárọ̀ oòjíire. Ọ̀rọ̀ yẹn ò ní jù báyìí lọ nítorí situation tí ó ṣẹlẹ̀ yìí. Ojú ò ní tì wá, àní fojú sunkún ara wa. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, òmìnira tá à ń wá nílẹ̀ Yorùbá yóò tẹ̀ wá lọ́wọ́, yóò tẹ̀ wá lọ́wọ́. Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire pé ojú ò fẹ́ra kù.